Ta-da, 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 ta-da. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, can you click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for always coming back to this channel. Don't forget, for any of your advert, your support, donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you once again, guys, once again for joining me. I remain your host, Arewa Baby. Thank you once again. If you are new, welcome. I hope you stay. For the returning fan, thank you for stopping by once again. It's going to be a very quick one, so let's just dive into this amebo òfófó ni o.
Òdù kórè dálẹ̀. Ìrèdè ìrèdè, ẹ máa yọ̀. Torí ń tẹ̀ ń wá lọ Sókótó ti wà lápò ṣòkòtò yín. Legacy Food ní gbogbo ohun tó jẹ mọ́ oúnjẹ ilẹ̀ wa àti tòkè òkun ti bá rọrùn dé. Ọ̀gá ni wọ́n nínú kábániṣètò oúnjẹ. Ṣé tilẹ̀ wa ni àbí tòkè òkun, continental food. Bá a ṣe ń distribute ní Nàìjíríà, bẹ́ẹ̀ là ń ṣe káàkiri òkè òkun. Àwọn oúnjẹ aládìídùn tá a ti package bí ẹja gbígbẹ, ọ̀fadà rice, èlùbọ́, gàrí, irú, ẹ̀wà olóyin àtàwọn oríṣiríṣi ohun ìsebẹ̀. Báwo lẹ ṣe fẹ́ sí ní Legacy Foods? Bá a ṣe ń tà á lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n, làǹfààní tún wà fún àwọn alára tútà láti wá kó lọ́pọ̀ yanturu pẹ̀lú owó péréte. Tẹ́sì máa rí èrè lọ́pọ̀lọpọ̀. Daddy, mummy, gbogbo ẹ̀yin ilé ìtajà ìgbàlódé tó jẹ́ ti oúnjẹ, ẹ má làágùn jìnnà. Tí yín ni láti rán Legacy Food níṣẹ́, á sì jẹ́ bó ti tó àti bó ti yẹ. Bó sì ṣe àwọn aláṣẹ ìgbàlódé tó jẹ́ ojúlówó lẹ̀yin fẹ́, Legacy Food ní ẹ kàn sí. Because we are modern and culture service provider. Láti bá wa dòwò pọ̀, ẹ kàn sí Legacy Foods tó wà ní Nàìjíríà, Lake Holland International Limited, Masa Village, Kọ́bapẹ́, Abẹ́òkúta. Telephone 09020225804. Tàbí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Legacy Africana Market, 671 Bay Street, Staten Island, New York 10304. Telephone +1 929-353-5385. Ní Legacy Foods, we set the legacy.
Wow, another amebo that we hear o. As I was told ni o, èké ni o. You know, Oba Elegushi, we said that according to Violence Headquarter, is getting married to a young girl of like say 20 years kan náà pọ̀ mọ́ náà ni. And they said he has a wife, Olori Sekinat, and Olori Adiza, the Hausa lady that he married, which gave birth to twins, one boy and one girl, but the girl was lost when during childbirth, so it remained only the boy, and after some years, I think 2 years, the boy died as well. And he impregnated another side chick, one Tonia like that. That one gave birth to a girl, but he didn't marry that one. And they said he's getting married to another lady now. Ìyẹn gan ti wà ní oyún, hopefully bí àyẹn máa bí ọkùnrin or kò ní bí ọkùnrin. But they now said the amebo there now is that they now said the family, especially the twins, Olori Adizat is actually twins. She's twins. She has a twin sister. So then I don't know, maybe she's the Taiwo or she's the Kehinde. You know, in the East, they don't, I mean, in the North rather, they don't say Taye Kehinde. It's this we Yoruba that say Taye Kehinde. They in the North, they give them names, so they call them their names. They don't do Taye Kehinde the way we do over here. So then I said that our family are not okay with what Oba Elegushi is doing on marrying another wife on Olori Adiza. That he didn't promise that he promised that he's not going to marry another wife on her and her family, and she has reported the king to her family, and then the family. So they said that he should have even waited for Olori Adizat to get another, you know, to get pregnant again and have another kid after losing the two children she bore for him. That he should have waited for her to have another issue before marrying another wife on her. You know, in the north, polygamy is not new to them.
Not that they didn't want him to marry another, but he should have let Olori Adizat have another child that will stay before proceeding to marry another wife. They said especially her twin sister is not happy with Olori Elegushi for what he's doing, and the family as well, but especially her twin sister. And I'm like, "Ah ah, wàhálà wà o." Kí wá ní kí Olórí Sekinat wá ṣe báyìí? Olórí Sekinat will just be in one corner, be laughing and be smiling tí ẹni ọmọ ọlọ́mọ. Àbí kí wá ní kí Olórí Sekinat wá ṣe nígbà tí wọ́n fẹ́ wọlé? Ìwọ wá ní kó má fìyàwó lé ẹ. I don't know. Gbéborùn ní o. Èké yìí náà ní o. I don't know what you guys think about that one o. Should the king have truly waited for Olori Hadiza, because she lost two of her children, to at least get pregnant and have another child before proceeding to marry another wife? And I don't think marrying another wife is the issue, because the king is trying to have a male child. We all know Olori Sekinat is not going to have another child again. Hence why he married Olori Adizat. And that one gave birth to twins, a boy and a girl, but they lost the two children. And another woman outside gave birth to a girl. Ó dà pé obìnrin gan ló pọ̀ lára kábíyèsí. But he can do an IVF, gender selection IVF, selection IVF to select. He has the money to do that and stuff. But then, except it's, I don't know. But then, èké tá a rí gbọ́n nìyẹn, mọ́ bínú o, òfófó là ń ṣe o.
Ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ káàsán, gbogbo ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution. Àgbo Ìbílẹ̀ Solution ló wá síwájú yín ní àṣálẹ́ láti wá fi gbogbo àwọn nǹkan tí wọ́n ní wá fi hàn yín. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú gbogbo àsìkò mi, ẹ kú gbogbo ìfẹ́ tẹ́ ní sí mi. Ẹ ṣé, mo dúpẹ́, thank you so much. A ní nǹkan lóríṣiríṣi ní àṣálẹ́ yìí láti Àgbo Ìbílẹ̀ Solution. Àkọ́kọ́ bẹ̀rẹ̀ lórí fertility treatment. Ṣe rí fertility treatment lélẹ̀? Nínú set fertility treatment, liquid, a ní liquid méjì, root ẹyọ kan, but kan nínú tó tóbi jù nínú liquid yẹn lélẹ̀. So ẹni tó bá nífẹ̀ẹ́ sí kó pè wá. But ẹ jẹ́ kí n rán yín létí pé ẹni tó bá fẹ́ lo àgbo yìí tí ò bá ṣe period kò lè lò. Kì í ṣe ẹni tó ti wọ menopause ló fẹ́ lò, kò dẹ̀ ṣe ẹni tó ń wá period ẹ̀ ló fẹ́ lò. Tẹ́ bá fẹ́ àgbo tẹ́ máa fi rí period yín, a ní washing and set tó jẹ́ pé ti period, obìnrin tí ò ti wọ menopause, tí period ẹ̀ ti lọ, tí ò dẹ̀ yẹ kí period ẹ̀ lọ in time, ẹ pè Àgbo Ìbílẹ̀, a máa ẹ kàn sí wa, a máa wà lórí service láti attend sí yín. This one particularly, it's fertility. Fertility yẹn set mẹ́ta ni. Tẹ́ bá nífẹ̀ẹ́, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution, a máa dá yín lóhùn. Ṣe rí, a ní àgbo diabetes, high blood pressure. High blood pressure lélẹ̀ báyìí, a máa send eléyìí láàárọ̀ ọ̀la. Àwọn ò ń ṣàgbo tiwa sílẹ̀ o. Ẹni tó bá order àgbo la máa ṣe sílẹ̀ fún. Tẹ́ bá ti order nǹkan tẹ́ fẹ́, ẹ ṣáà pè kẹ́ order nǹkan tẹ́ fẹ́. Ọjọ́ tẹ́ bá fẹ́ kẹ́ order fún wa lọ́jọ́ kan, ọjọ́ kejì a máa ṣe, a máa send ẹ̀ sí yín. And send all over the world except Canada now. Canada ni ò gbà ká send ẹrù for now fáwọn. Wọ́n wà a little bit nice sí wa. Ká má ní wọ́n bad, wọ́n nice gan. So a ní oríṣiríṣi àgbo. A ní ọkùnrin tí ó ní problem pẹ̀lú sperm, which is sperm count. A ní àgbo sperm count, a ní high blood pressure, a ní diabetes, a ní arthritis tọ́wọn Yorùbá wa ń pè ní àwọ́ká, a ní anti-stroke, a ní àgbo jẹ̀dí. Irú eléyìí ń sìn, àgbo jẹ̀dí ni, àgbo jẹ̀dí. This is ordinary jẹ̀dí, the smallest one lélẹ̀. A ní àgbo jẹ̀dí. This is akọ jẹ̀dí. Àgbo jẹ̀dí ọ̀pẹ́ ẹ̀yìn alẹ́, jẹ̀dí àtọ̀pẹ́ ẹ̀yìn alẹ́, three in one fún ọkùnrin tó ti ń ṣe méjì mẹ́ta tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wá dẹni tó ń ṣe ẹyọ kan. A ní ìdákọ́lẹ̀, a ní afàtọ̀. Ìdákọ́lẹ̀ wà, afàtọ̀ wà. Kí ọkùnrin kó fẹ́ gbé nǹkan sí, kó kọ́kọ́ lè tẹ́lẹ̀, kó tún gbẹnúlẹ̀ báyìí. Kí ló dé? Kí là ń jẹ? Ẹ rọra jẹ ṣúgà, ẹ jọ̀ọ́ o. Ẹ má jẹ́ kí àwọn obìnrin yẹn sá lọ o. Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin daddy mi, ẹ rọra jẹ ṣúgà o.
A ní lóríṣiríṣi lóríṣiríṣi nǹkan tẹ́ bá ti fẹ́, ẹ pè sí wa. A ní ọṣẹ, a ní àgbo kòkòrò, kòkòrò inú ẹ̀jẹ̀. A ní ọṣẹ tí nǹkan bá rìn ní ara èèyàn báyìí, tó jẹ́ pé a máa ṣọ̀yàn jẹ, ẹ ṣá pàgbo ìbílẹ̀. A ní àgbo ẹ̀, a ní ọṣẹ. Nǹkan tẹ́ bá ti fẹ́, ẹ sọ fún wa. A máa bá yín ṣe. Tó dẹ̀ máa ṣe é ṣe, tó máa jẹ́ fún yín. Because ó ti ń jẹ́ fún àwọn kan tẹ́lẹ̀, ó dẹ̀ máa jẹ́ fún yín. Àwọn tó ní ilẹ̀ yìí á jẹ́ kó jẹ́ fún yín. Ẹlẹ́dàá tí yín gan á jẹ́ kó jẹ́ fún yín. Ẹ ṣé, mo dúpẹ́ ẹ̀yin olólùfẹ́ mi lọ́tùn lósì. A tún padà wá lórí obìnrin tí ọkọ wọn máa ń bá wọn sùn, tọkọ máa sùn gbalaja, tí jẹ́ pé wọ́n ní perform. Tó bá yá, bàbá yẹn gan ló máa kàn release tiẹ̀. Kò ní choice because a kàn ń sùn ni, ara wa ò move. Bí ẹ̀yin gan pàápàá, ẹ̀yin daddy wa gan, ẹ fọwọ́ ń kan bí tó yẹ kí ẹ fọwọ́ kàn. Ṣé ẹ mọ̀ pé àwa black man á burú gan. Tá bá tí ó bá ti dìde báyìí, a máa sáré ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Irọ́, ẹ jẹ́ touch àwọn mummy wa náà díẹ̀díẹ̀. Kí wọn náà lè feel, kán feel ẹ̀. Kọ́ mọ̀ pé nǹkan wà níbẹ̀, nǹkan ń bẹ. But tí ẹ bá dẹ̀ feel ẹ̀, ẹ pàgbo ìbílẹ̀. Ṣé rí? Oyin rè. Oyin rè, ṣé ti rí? Sweet honey ni. Tẹ bá lò, daddy wa gan máa gbádùn ẹ̀. Daddy wa máa sọ fún ẹ pé ọmọ o ti sweet yàtọ̀ ní these days, kí ló ń lò? Ah, ṣé torí mi náà ni? Torí yín ni o. Àní à ń lọ́rùn èmi o. Tọkùnrin ò bá sí láyé obìnrin, wàhálà ni o. A tún ní sweet èmi kan rè. Ṣé ti rí sweet yẹn báyìí? Sweet náà ni. Sugar cane sweet ni. Ó wà very, very, very effective. A ní powder tó jẹ́ pé tó bá fi mu bíi ògì, let's say yogurt. Ó good pẹ̀lú yogurt bàjẹ́. Ṣé ti rí? Ṣé ti rí? Sweetener náà ni. Wà very effective gan. A ní tea. Ṣé ti rí tea tiwa? Tea wa rè. A ní oríṣiríṣi. A ní tẹ máa fi sugar, tẹ máa fi Coke mu. A ní tẹ máa fi, tẹ jẹ́ pé tea, ordinary tea gan. A ní because a kàn ń sùn ni, ara wa ò move. Bí ẹ̀yin gan pàápàá, ẹ̀yin daddy wa gan, ẹ fọwọ́ ń kan bí tó yẹ kí ẹ fọwọ́ kàn. Ṣé ẹ mọ̀ pé àwa black man á burú gan. Tá bá tí ó bá ti dìde báyìí, a máa sáré ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Irọ́, ẹ jẹ́ touch àwọn mummy wa náà díẹ̀díẹ̀. Kí wọn náà lè feel, kán feel ẹ̀. Kọ́ mọ̀ pé nǹkan wà níbẹ̀, nǹkan ń bẹ. But tí ẹ bá dẹ̀ feel ẹ̀, ẹ pàgbo ìbílẹ̀. Ṣé rí? Oyin rè. Oyin rè, ṣé ti rí? Sweet honey ni. Tẹ bá lò, daddy wa gan máa gbádùn ẹ̀. Daddy wa máa sọ fún ẹ pé ọmọ o ti sweet yàtọ̀ ní these days, kí ló ń lò? Ah, ṣé torí mi náà ni? Torí yín ni o. Àní à ń lọ́rùn èmi o. Tọkùnrin ò bá sí láyé obìnrin, wàhálà ni o. A tún ní sweet èmi kan rè. Ṣé ti rí sweet yẹn báyìí? Sweet náà ni. Sugar cane sweet ni. Ó wà very, very, very effective. A ní powder tó jẹ́ pé tó bá fi mu bíi ògì, let's say yogurt. Ó good pẹ̀lú yogurt bàjẹ́. Ṣé ti rí? Ṣé ti rí? Sweetener náà ni. Wà very effective gan. A ní tea. Ṣé ti rí tea tiwa? Tea wa rè. A ní oríṣiríṣi. A ní tẹ máa fi sugar, tẹ máa fi Coke mu. A ní tẹ máa fi, tẹ jẹ́ pé tea, ordinary tea gan. A ní èyí tó jẹ́ pé tablet ẹ máa lò. Tó bá ṣe ń lò báyìí, ẹ máa máa wet ni. Wọ́n máa pè, wọ́n ní, "Where are you? I'm missing you. Come home." Nǹkan tí wọ́n máa pè nìyẹn. Ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn tó ti rà, wọ́n ròyìn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀yin ìyá mi. Ṣé ẹ mọ̀ pé àwọn ọkùnrin, ní èèyàn bá ti bí wọn méjì mẹ́ta, wọ́n máa ń sálọ, wọ́n á lọ máa bá sọ̀rọ̀ kéde kan bí kan. Ẹ jọ̀ọ́ o, ẹ má jọ sálọ. A ní tightening tó jẹ́ pé tó bá fi fọbẹ̀ báyìí, wàhálà wà dà pé nǹkan kan ò tí jáde níbẹ̀. A lè gidi gba báyìí ni. Daddy wa gan bá fẹ́ wọlé gan, ẹ máa máa wá kí lorúkọ tó ń pe kíní, lubricant tẹ máa lò. Ẹ jọ̀ọ́ o, kò máa ń fa infection. Tó bá ti tight jù, ẹ ra lubricant ní pharmacy kẹ́ ẹ lò. Ẹ má jẹ́ kó máa fi saliva sí yín lábẹ́ o, ó máa ń fa infection nù. Saliva máa ń fa infection nù. Mi tí sọ bẹ́ẹ̀ fún yín rí, mò ń sọ bẹ́ẹ̀ fún yín sí, mo take time mi o. Ẹ jọ̀ọ́ o. Ah, baby jẹ́ n fi sínú tó ẹ má gbà, ẹ jọ̀ọ́. Ẹ lọ ra lubricant. Kẹ́ lo lubricant, bẹ́ẹ̀ dẹ̀ lo lubricant, ẹ lo baby oil, á gbọ́lé ni. Gbogbo ẹ̀yin tí gbogbo ẹ tó ṣe kúkú díẹ̀ káàtò.
Ẹ jọ̀ọ́, ẹ ra tightening kó le dáadáa, kó dúró. Daddy wa má lè wojú ta gbogbo àwọn ọmọ wèrè tó wà ń ta ń sìn yìí. Ọlọ́run kó ṣàánú wa o. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kán sá lọ o. Wọ́n sì wúlò fún wa. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kán sá lọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ọlọ́run mo fi bẹ̀ yín o. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ṣé, mo dúpẹ́ lórí ètò díẹ̀ tá a sọ rárá ṣe lálẹ́ yìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣe rí skin, ṣe rí àgbo ìbílẹ̀, ṣe rí pé àgbo ìbílẹ̀ gan ò fẹ́ gbà. Àgbo ìbílẹ̀ gan sì wà ní town. Wọ́n sì ń ṣe spray. Ọṣẹ yìí ni. Ṣe rí ọṣẹ yìí? Ẹ wá wo ọṣẹ yìí, ọṣẹ yìí. Ọṣẹ yìí ń ṣiṣẹ́ o. Lára àwọn tó ní gbogbo àwọn dot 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 kìíní lára, láyà, ní gbogbo ara, ó máa yọ gbogbo ẹ̀ kúrò ní ọṣẹ yìí. Èmi fúnra mi gangan ni mò ń ṣe. Òun dẹ̀ ni mò ń lò. Mi ì ní makeup lójú o. Ẹ wò, ẹ wo ojú mi. Kò sí makeup o. Lipstick yìí lásán nìkan ni àfi eyelashes tán gbé sí wa lójú yìí o. Kò sí makeup o, kò sí nǹkan kan. Ṣé ti rí? Ṣé ti rí? Kò sí makeup. This is my natural face. Ọṣẹ yìí ni bá ti fi wẹ̀ láàárọ̀ àtàlẹ́. Ẹ̀yin tẹ́ tún wá jẹ́ pé cold weather, fat, ara yín máa jọ̀lọ̀, máa bèrè pọ̀ rẹ̀. Kí ló ń lò? Ẹ kàn sí àgbo ìbílẹ̀. Màá bá yín ṣe, màá tún fi extra extra touch sí. Tẹ́ pé ẹ máa máa glow ni. Ṣé gbọ́? Ẹ pa àgbo ìbílẹ̀ o lórí 07063559591. Repeat, 07063559591. Ẹ pa àgbo ìbílẹ̀. Tẹ́ bá dẹ̀ miss nọ́mbà mi, ẹ pé SMC Àṣàrẹwà. SMC wà ńbẹ̀ fún wa. Torí ẹ̀ la ṣe ní lọ́wọ́. SMC fúnra rẹ̀ á wá nọ́mbà mi jáde fún yín. Ẹ jọ̀ọ́, eléyìí wà fún irun, fún irun. Ẹni tí irun ẹ̀ bá ń já, breaking hair, ó máa jẹ́ kí irun gùn. Fúnra mi ni mo ṣe eléyìí. Ó wà effective, very nice. Ó wà ńlẹ̀ ńsìn. Àwọn nǹkan tí mo fọwọ́ ara mi ṣe ni mo polówó. Ṣé ti gbọ́? So anything tẹ́ bá need, ẹ jọ̀ọ́, mo wà fún yín o. God will bless you, bless us also. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ẹ trust mi, tẹ́ ẹ fẹ́ mi lójú, tẹ́ ẹ ń fẹ́ mi mú, tẹ́ ẹ ń pè mí, tẹ́ ẹ ń fún àwọn customer mi ní nọ́mbà mi. Ọlọ́run á bá mi kẹ́ yín, á bá mi tò ilé yín, á bá mi tò ọ̀nà yín o. Ilé yín ò ní dàrú, ọ̀nà yín ò ní dàrú o. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú ìfẹ́ mi ní gbogbo ìgbà. Thank you so much. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín o. I really appreciate you people. Thank you so much. Tẹ́ bá need mi, ẹ pa àgbo ìbílẹ̀. Mo wà. Ẹ lè rán mi iṣẹ́, kò síbi tẹ́ ẹ lè rán mi lọ. Mo wà service yín, mo dúró gédégbé yín. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you so much. God bless you.
Guys, let's move on and speak a little bit about the. I think what is happening to yeah, Adedoyin is what they call karma. And all his past evil is catching up on him. O ò lè bá odidi Ọọ̀nirìṣà kó o ṣèkà fún, kó o robi sí. Irúnmọlẹ̀ máa bá ẹ jà, ó máa fi ẹ́ ṣẹ̀sín. Nǹkan tó ń fi Adédoyin ṣẹ̀sín lénìí nìyí. You know when the late Ọọ̀ni died, Adedoyin came out and said he wants to be the king, was fighting Enitan for the throne. That the late king said when he dies, he should be made the king. And meanwhile, Adedoyin is a son of a female in Ile-Ife. Ọmọ obìnrin ni nílé Ifẹ̀, ọmọbìnrin ò dẹ̀ kí ń jọba ní Ilé Ifẹ̀. Ọmọ obìnrin kò ṣe kíni, kò kí ń jẹ ọba ní Ilé Ifẹ̀. Ìyá ẹ̀ ní ọmọ Ilé Ifẹ̀, bàbá ẹ̀ ò kí ń ṣe ọmọ Ilé Ifẹ̀. So that that one, the late king was the one that gave him a chieftaincy title, ìyẹn Máyẹ̀ of Ilé Ifẹ̀. And when the Ọọ̀ni ascended the throne, ìyẹn Ọọ̀ni Adéyẹyè, this man Adedoyin was, she even paid a lot of bloggers to blog Kabiyesi, to say a lot of things, nice things about him, to hook up stories and stuffs like that.
I won't be surprised if he was the one behind one certain video that came out one time about some Chinese people on the land that they were digging for throne, that they said they are from the palace. He's the one that orchestrated all those things. Ó ṣàfẹ́ borúkọ Ọọ̀ni Adéyẹyè jẹ́. Ó ṣàfẹ́ bà reign ẹ̀ jẹ́. Torí ó ń jà, ó ń bá àwọn afọbajẹ yẹn jà pé òun ló yẹ kóun jẹ́. He did a lot of things anonymously. He will go to bloggers and play bloggers to say this, to say that, to duplicated forgery and stuff láti bà orúkọ kábíyèsí jẹ́. Even connived with some children of Sijuwade and lied that Kábíyèsí Onirisha forged the signature of Ooni Sijuwade to collect money from the palace account, blah blah blah. He did a lot of things just to disrupt the reign of Ooni Adeyeye, to frustrate him, to paint him bad in the eyes of the public. He was behind all those bloggings. Ọọ̀ni Adéyẹyè gbalẹ̀ wa, Ọọ̀ni Adéyẹyè Adédoyin ló wà behind gbogbo àwọn controversy yẹn. He was the one that was cooking it up. And he has bribed some chiefs as well. So they were cooking up a lot of things just to spoil Ọọ̀ni Adeyeye's name. At the end of the day, ìjà yìí pọ̀. Wọ́n invite ẹ̀ pé kó wá, kó wọn àtọ̀ọ̀nì jọ fojú rojú pé kí ló ṣẹlẹ̀. He did not. Ọọ̀ni had to dethrone the title that the late Sijuwade gave him as Maye. Ọọ̀ni Adeyeye collected the chieftaincy title from him, dethroned him from that chieftaincy title of Maye that the late Ọọ̀ni Sijuwade gave him. Nítorí ẹ̀ lẹ ṣe máa rí i pé he doesn't go out with the ọ̀pá, with the staff, with the this thing that he normally uses, ìyẹn Adédoyin, because Ọọ̀ni Adéyẹyè showed him that èmi lọ́ọ̀ni. Ó gba oyè yẹn ní ọwọ́ ẹ̀, ó ní kán bọ́lẹ̀kẹ̀ ọrùn ẹ̀, kán bọ́lẹ̀kẹ̀ oyè ẹ̀, ó strip ẹ̀ ní title yẹn. He did a lot of things, paid bloggers anonymously, sent people, he wouldn't be the one to approach the bloggers, of course. Ó máa rán àwọn èèyàn náà ni anonymously, pay them money, blog kábíyèsí, ó gbalẹ̀ eléyìí, ó gbalẹ̀ yẹn, ó wa gold, ó ṣe gbá, ó ṣàgbọ̀. Adéyẹyè Adédoyin ló wà behind majority of those things. Go to some families, pay them money to say, ah, wọ́n gbalẹ̀ àwọn, wọ́n wa gold o, igbá kan àwo kan o. Adédoyin ló wà behind it. Doing all those things so that àwọn afọbajẹ máa bá lè dethrone àwọn á gbé òun sórí oyè. Kẹ̀dẹ̀ is not from any ruling house, and ọmọbìnrin ló jẹ́ nílé Ifẹ̀. His mother is from Ife, not his father, but he wants to be king by all means. Imagine if Adedoyin was the king. Ṣé wọn ti ní pa wá tán nílé Ifẹ̀ báyìí? Kò tí ní fi gbogbo èèyàn rúbọ tán? Kò tí ní fi everybody ṣe ritual tán nílé Ifẹ̀? Do you know how many students, my younger ones, my younger sisters, two of my younger sisters attended his Oduduwa University? That a lot of students will just go missing. Tẹ́ ẹ̀ ní rí wọn mọ́. A lot, a lot, a lot, but they are not allowed to speak. So ó ti pẹ́ tí Adédoyin ti ń ṣe, ó ti pẹ́ tó ti ń ṣe. That is why when this his issue started, some of his bloggers were perpetrating that maybe the Ooni was behind his ordeal. Maybe some even speculated that the Ooni is the one that was foiling or was funding, was bankrolling Oriyomi Hamzat over the case of Timothy and Adedoyin. Ìyẹn Àtùpà, his blogger, said something like that. I came out for him then. He was saying that Ooni was the one that was bankrolling Oriyomi Hamzat over the case of Timothy and Adedoyin.
You understand? Ìyàwó ẹ̀ ń sọ kiri nísìnyí pé Ọọ̀ni lọ́wọ́ sí judge àbí ilé adájọ́ tí wọ́n dájọ́ fún, pé ẹni tó dájọ́ ọ̀rẹ́ kábíyèsí ni, òun náà ṣe dájọ́ ikú fọ́kọ ẹ̀. Can you imagine that? And that the king is close to the governor herself. Adédoyin fẹ́ máa bá odidi Ọọ̀ni máa tákà. Thinking bóyá òun lówó jùlọ, òun mọ̀yàn jùlọ, òun dàgbà jùlọ. He did a lot of unspeakable things in Ilé-Ifẹ̀. Ó dẹ̀ ti ń ṣe tipẹ́tipẹ́. So karma òun ló caught up pẹ̀lú ẹ̀. Ó borí adé jà, ó ba orúkọ orí adé jẹ́, ó ṣe oríṣiríṣi láti ba orúkọ orí adé, orí àpèrè jẹ́ because of his own selfish interest. And I wonder why they've not hanged him, because he has been sentenced. I guess they are waiting for the governor to sign it before it can be carried out.